OYTV. OYTV.
Mi ò lẹ́nìyàn láyé, ṣùgbọ́n mo lÓlúwa. Èmi ò lẹ́nìyàn láyé, àmọ́ mo ní Jésù. Mi ò lẹ́nìyàn láyé, ṣùgbọ́n mo lÓlúwa. Èmi ò lẹ́nìyàn láyé, àmọ́ mo ní Jésù. Ẹni bá ti ní Jésù, ó ti lóhun gbogbo. Jésù ní kí n má ṣe bóyá mo bá dára fún mi.
OYTV.
Oṣù ọdún láyé tí mo wá. Adára fún mi.
Mi ò lẹ́nìyàn láyé, ṣùgbọ́n mo lÓlúwa.